Name, that information that they wanted, somebody snitched the deputy commissioner of police because that is the only man I gave the coordinates. And the man phoned me on Bobai. "Mr. Yomi, my officers are already in that place, but they couldn't get the person. Give us the name of the person directly." And I said, "Sir, I don't have the name." Said, "Okay, they will go back." And I told, we discussed on mo ìfẹ́ sọ yẹn, bó ṣe máa get onítọ̀hún. Kí ni mo ń kọ́ aṣọ yẹn tán fún báyìí? Within 10 minutes, wọ́n ti mọ ibi tí mo wà. And I've already seen them. Èmi kẹ̀dẹ̀rí ti máa ń mọ àwọn ọmọ pé undercover, I know them. Ibẹ̀ mo ti wáyé pé àwọn tó ń trail mi kò ń ṣe just about the protest. Until I got a very, very serious information that if you dare sleep in your house tonight, you are gone. Wọ́n ti wà ń bẹ̀ already. Yeah. Ibẹ̀ ni mo move padà, I beat them. Ibẹ̀ ni mo ti wà níbi tí mo wà tọ́nà ti ń gbọ́ ṣẹ́wẹ́rẹ́. Mo wò pé tí n bá lọ church kan, wọ́n máa ká mi mọ́. Ọ̀lù ni mo lọ sìn. Gòbè mo fẹ́ lọ bí báyìí, gòbè má lọ mọ́ṣáláṣí, má lọ ṣọ́ọ̀ṣì, police station ṣòro láti lọ. Mo sá lọ sáàárín àwọn olóró ni. Tẹ bá mi yín bá gbé ẹ wọlé wá sáàárín àwọn ilé kan wá ká mi mọ́. And I didn't hide where I was. People were playing confused money. Ah, mo wà bí kíní kan ni. But my mind is there. And on that day, few hours ni, the ticket was purchased and booked past 11 lálẹ́. And I left. It's just few hours. We landed in France. That is Europe. Mo ṣe fídíò, mo wà ní airport. Kò ṣá possible kí n ti wà ní airport láàrin 3 days before. If when my ticket is saying I'm just on transit for few hours. What we need reason láti parọ́. Because nǹkan tí mo ń ṣe is not about social media or money. Tówó tó bá yẹ pé èèyàn fẹ́ sanwó fún mi, ẹ má rí mi sí owó tí mo nídìí ó ṣàwọn ẹ máa wò ó pé, ah, ẹ jẹ́ n deliver, ẹ rí ẹ kọ́ deliver kárí justice. Ibẹ̀ lórí àwọn yẹn máa wú. Some people will give you something serious. Kò ń ṣe eléyìí. We are just on operation. The few people that donated to Break the Silence Foundation, gbogbo owó yẹn wọ 500,000. Mi ò lè wọnú báńkì because I got information on Saturday. Ó wà ń bẹ̀, mi ì lè wọ bẹ̀. I'm already on my way to Japa. Mo rẹ̀ ẹ má pè ń Japa, mo kàn yẹra ni. It's gonna be wrong at this stage of my life because kò ń ṣe pé directly pé, ah, Yomi o, I know where mi tí mo àwọn tó wà ń di kìíní yẹn, but I know I will know very soon. And I've called on the president of Nigeria. He needs to get into it because they will know. National security, they will know. And they know who and who to quickly call and ask what is the status. Are you ṣẹ́yìn lẹ wà ń di case ẹni? Ṣẹ́yìn lẹ wà ń di ẹ̀? Tó bá ti yọ àwọn yẹn kúrò, tó ti sọ pé kò ń ṣe àwọn yẹn, wọ́n mọ ibi tó máa ti lọ, tó máa ti get àwọn tó wà ń di ẹ̀. Nobody can just jí lójijì kó wo pé ókè o, Yomi Fabiyi o, kóyàn jẹ́rú kú wọn yẹn lọ pamọ́ nulẹ̀. Wàá rò dáadáa because you know certainly they will come for it and they will get who it is. It's only except it has the hand of government. So if the government is not there, then that is it. So it's not about traveling. Wo kí ni mo fẹ́ ṣe ń bì? Mi ní party tí wọ́n ṣe. Mi lọ́mọ ń bì, mi níyàwó ń bì, mi níṣẹ́ ń bì. Èèyàn kan máa rò pé ókè o, ohun mi kì í máa bọ̀. Ṣé mo ṣe ń wá ni mo ṣì wá lù ní ọdún yìí? So why will anybody think it's because of Mohbad case? Tó bá yọ èjì Mohbad kúrò ní iye years mo fi travel, change ló máa gbà. Mo ti travel sí almost 90 years. Mohbad is just 27 years old. So it's quite appalling. I want encouragement. I want support. I want, let's come together. And You are neck deep for this.
Thank you, sir.
We will sacrifice. We have to go through some stress, some discomfort. But trust me, that is what this country needs. Ìlú òyìnbó tá à ń sáwá, well, àwọn èèyàn jẹ̀yà fún now. We can't be thinking about comfort always. Ẹ wo inú ilé tí mo ya.
Onílé, ẹni kan power tap, ọ ti ń flag wa, Mr. Onílé.
Aṣọ tí mo wọ̀ yẹn náà ló wà lọ́rùn mi tí mo wọ̀ dé lóyìnbó. Ẹ kọ̀ wó pé wo inú ibi tí mo sùn yẹn. Ẹ wọ aṣọ yẹn náà mo fi wọ̀ náà lóyìnbó tí n bá prepare. Ṣé mo ẹ mo yẹ wá ẹ ṣáà máa rí show mi tí wọ́n ṣe. Ẹ rá àwọn aṣọ tí máa wọ̀. Ṣé mi lè wọ̀ yẹn travel ní as Yomi Fabiyi?
100 plus people. Let's power tap so that the network of this.
O kò message me, you can't remember me. Kini kan pẹ o send the picture, then o send "I love you." Kini yẹn o kọ, how old are you? Because kemi tó lè bẹ anybody, so I want to know your age, I want to see your picture. Only was 17. They just want you to fall into the trap.
Please, I want to talk, boss.
They know they are using a wrong image. And when they say 17, tó bá ti lè bá sọ̀rọ̀ tó wà amorous, tó ti wà sexual báyìí, they'll tag you pedophile. You already committed a crime in that.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀, boss.
Okay, please go ahead.
I want to suggest that ṣé we should go offline. You and Bukky Jesse should talk about this person, and maybe when you sort it offline, we can come back.
Jíjẹ
But we need people to stand up for us too. We need to call táwọn tí ò fẹ́ bá a dá sí. You have to speak to them. Ẹ máa dá sí eléyìí because they should see this beyond Mohbad.
Ẹ̀gbọ́n Yomi.
A ní láti ṣiṣẹ́ as one o.
Ẹ̀gbọ́n Yomi. See.
Teamwork ló máa make sense o.
Ẹ̀gbọ́n Yomi, ṣe ń gbọ́? Anywhere tẹ́ bá ń travel lọ báyìí, bó ṣe anywhere tẹ́ bá ń lọ, school bag nìkan ni kó wà lẹ́yìn yín, travelling bag ẹ má.
Ṣe pé nígbà tọ́lọ́pàá pè mí yẹn, n tí mo ti plan, tí mo ti kójọ bẹ́ẹ̀, Ọlọ́run ló ní mo ò tí ì tú palẹ̀. Are you with me? Ọlọ́run ló ní mi ò tú palẹ̀. If not, n tí mo wọ̀ yẹn náà ni màá ṣe kí ni tí mo ti bí ẹ̀wọ́ kí aṣọ protest tó ṣe gbá kan òun ni nọ́mbà bàbá mi lé lórí. And thank God I was having my passport. Tí bá tún wá sọ Ẹ̀hẹ́, ó tiẹ̀ ní nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ ẹ̀, kid boss.
Na díṣẹ́ de.
Yes, boss.
Tẹ́ mọ ohun tó funny?
Kí ni ẹ̀?
My Nigerian passport was meant to be well, expired in January. That is in 3 months' time. I didn't even know. Me observe.
Wọ́n lè tún fẹ́ mú yín ṣeré pẹ̀lú yẹn báyẹn o.
3.5 weeks ago, ṣé n gbọ́dọ̀ mi? One of my friends, Ṣẹ́gun, ó máa ń ṣe phone. Ó wá láti Èkó wá sí Abẹ́òkúta. So he told me he was coming to Abeokuta, but I forgotten. So when he came, I said, "Ah, Yomi, ó ti wá wà ní birthday àbúrò ẹ̀ tó wá fún." He now call me, "Ah, Yomi, ń bolo wà? Ó yẹ kí n wá sọ́fíìsì ẹni bọ̀, mo ní kí sáré yà síbí kí n tó wá sọ́dọ̀ ẹ̀. But ọ̀rẹ́ mi jọ, mo fẹ́ kó máa bọ̀ kó wá bá mi ṣe help kan." Mo ní kí ni ẹ̀? Ó ní party tóun wá, party àbúrò yẹn, òun lòun tọ́jú ẹ̀ dàgbà. Pé so ó ń ṣe 40th birthday. Pé so kí n máa bọ̀, kí n máa bọ̀ òun ṣe MC, pé kí n máa worry, kí n ṣáà kó máa bọ̀, kí n máa help òun. Mo ní okay. Mo ní ṣé kò sí MC bẹ́ẹ̀ ni? Ó ní ah, pé ó wà púpọ̀ tí English nìyẹn kàn ń sọ, pé òun nílò èèyàn tó máa pa wọ́n lẹ́yìn ìṣúgbà kan. Ah, mo ní okay, no problem, jẹ́ máa bọ̀. Dẹ̀ra sáré sáré wẹ̀, mo wọṣọ. I joined him within few minutes. Mo ṣe, mo perform, mo ṣe gbogbo ẹ̀. The next thing báyìí, ó dẹ̀ introduce ọkọ àbúrò ẹ̀yẹn sí mi. Ah, kíní kan is an immigration officer, kíní kan yẹn lónìí. Ah, Abẹ́òkúta làwọn wà ń bí tí bá ní ẹni àwọn tó bá fẹ́ ṣe passport. Mo ní, "Ah, that's good." Pé how long ló máa ń take? Ó ní báyìí. And then I went. Bó ṣe sọ̀rọ̀ yẹn, mo kàn pé jẹ́ ìtí ẹ̀ lọ́wọ́ pálí bó ṣe rí kíní tó wà bẹ́ẹ̀ nìyẹn. And that was how I was able to renew the passport. If I did not renew, ẹ jọ, tọ́lọ́run bá ń ṣe, when you pray and you are prayerful, he will be directing your path. Ẹ gangan ló lórí miracle tọ́lọ́run fi tún kó mi yọ yìí, because when your passport is less than 6 months, you can't travel. Now, Sure, ìfọwọ́ ayé pé time tí mo fẹ́ lọ yẹn ni mo wá ṣe kí ni mo wá gbélẹ̀, what would have happened to me?
You can't travel.
What if you want to seek for asylum? Ṣé you won't be able to?
No, wow, no, not this time, man.
If it's less than six months, èèyàn ní lè lọ náà.
Èèyàn ní lè travel.
O lè fi gba visa gan. That was what led to the death of Moladu Kekelewo. She wouldn't have died if her passport was 6 months and above, because she was already inside the embassy. I fill the form. Ah, mo pé pálí ti expire. We just fill date of kinikan and expiry. Nobody was paying attention to, is this 6 months? People don't really pay attention to that. You just want to write information, date of issue, date of expiry. It was upon submission lé àwọn yẹn sọ pé, "Ah, madam, ẹ ní lè submit the passport yìí o." Wípé ẹ lọ padà, kẹ lọ ṣe, kẹ lọ renew passport yìí, kẹ wá attach ẹ papọ̀. Are you what I'm saying? So even if you have visa on old passport, tó bá dẹ́nà náà máa kọ VIPP, visa in previous passport. So à ń lọ ṣe passport to me, Bàbá Sùwé lọ gba passport yẹn. Wọ́n ní kémi lọ print invitation, wọ́n ní kọ́ lè fi invitation kọ́kọ́ address nìkan. Èmi lọ print. Àǹtí Mọ́ládùn bá mi sọ̀rọ̀ pé, "Ah, Yomi ọkọ mi, ẹ wo ẹjẹ ẹsẹ ẹsẹ kíá o, kí lè lọ o, ìlú ìtúsí mi ò wà láìpọ̀ o." Mo ní mo ti lọ bá yín print, àwọn náà ti send letter invitation. Mo ní bẹ́ẹ̀ ni mo lọ print ká àárọ̀ pé a fẹ́ lọ submit yẹn, àṣé òkú àǹtí Mọ́ládùn la fẹ́ sìn. Ká ètè lọ submit nìyẹn, pariwo, "Daddy, daddy, daddy, ẹ wá o, ẹ wá o, ẹ wá o, ẹ wá o." Ìyá la máa ń pè àǹtí Mọ́ládùn ìyá ní. Bàbá sọ débẹ̀ tó rí pé ìyàwó òun ti yọ ẹ̀jẹ̀ létí ló pariwo, ló pariwo, "Mọ́ládùn, Mọ́ládùn, Mọ́ládùn." People heard the noise, they thought they were fighting. So by the time they came in, they found pé ẹ̀jẹ̀ ti yọ ní ọ̀rọ̀ bóyá Baba Suwe lọ́njà tó fi ṣe kíní. They don't know he was screaming that and better half wọn lọ. She would have traveled and gone to No, she has high blood pressure.
Was she sick? She was sick, abi?
But unfortunately,
Ṣé tí wọn ṣe health, ṣé wọn the health is not better or faster?
What?
Like Thomas sọ pé àwọn ní medical issue.
Ẹ kò ṣe when you have high blood pressure, anybody can buy anytime. What triggered her own was that Aunty Moladun
Okay, that was her.
àti Faliwerepe, they were in the house. Baba Suwe and Faliwerepe, they are having quarrel. So, but Faliwerepe does not come to the house. Baba Suwe believe pé bóun ṣe ń bá Faliwerepe jà yẹn, ìyàwó òun náà Mọ́ládùn ń bá jà. But Baba Suwe mọ̀ pé obìnrin sóbìnrin, tí Baba Suwe bá ti lọ sí Èkó sébùté mẹ́ta láti Ìkòròdú, Faliwerepe, who is a friend to, will come into the house, they will talk, they will even drink. So when Baba Suwe came back, because of he had collected the passport, because Baba Suwe lé àwọn passport office pé pálí yẹn ti ready o. Baba Suwe sáré lọ gbà ní Ìkòyí. From Ìkòyí, he faced home and he had to arrive earlier lálẹ́ because bó ṣe lọ gba pálí before kan tó close ní Ìkòyí, instead of coming back to the office, he just faced Third Mainland and went straight to Ikorodu. So by the time tó Baba Suwe tó tẹ ọ̀nù báyìí pàpàpà tán sí géètì àwọn yẹn, í Baba Suwe ti dé, mo sá kíjò kíjò kí Baba Suwe má bàa rí mọ́lá ẹ̀ Fàlíwèrè pé ń bẹ̀. By the time tó máa fi padà tó máa bọ́ta kitchen dẹ̀ nìkan lọ sílẹ̀, ibẹ̀ everybody máa ń gbà wọlé. Baba Suwe ti wọlé. So Fàlíwèrè pé oníṣẹ́ ìsìn pé wọ́n ṣe bọ́tà sáwọn lọ́wọ́ nìyẹn. Àwọn arẹ́rìn pé ah, so ó máa ń wá bí because of that panic yìí pé ah, ṣé mi ti dalẹ̀ ọkọ mi báyìí, tó máa pé àṣẹ ni máa ń yọ wánu lémi ẹni tó jọjà tó pọ̀ tó yẹn, because it was a serious fight then. But immediately Baba Suwe saw, he said he just overlooked it, and that made the high blood pressure. Then ẹran tí Baba Suwe wá gbé wá, àsìkò àwẹ̀ náà ni bó ṣe lọ then dọ́kọ̀ then dín kiri fọ́kọ mi, she started frying again. So that triggered the high blood pressure. She would have been saved if not because of that little mistake. Ẹ wo lánàá, ẹ má tẹ̀lé àwọn yẹn o. Ẹ bá ti fún wọn power, ọmọ ilé làwa, ẹ bá ti fún wọn power, ẹ kàn fún wọn lórí rẹ because they will still betray you. Mo dẹ̀ ti sọ tèmi síta. So that is just the whole point. So I am tired. They will abuse you, they will use money. Tọ́ba ti lówó wá lóbìnrin. Mo ti wà ń sìn, mo wà sabbatical leave.
I know of one thing that can stop you, sir.
What is that one?
If we get justice.
Oh, of course, that one is automatic. That one is automatic full stop. We'll jump into the next case. No, we are doing other cases too, but we'll jump into it.
I think
It's part of the sacrifice. Trust me that.
But
It's part of the sacrifice. Some people are involved. Tẹ́yìn ò tiẹ̀ dárúkọ tẹ́ mọ̀. Tó dẹ̀ pé kò sí ni. And bóyá a máa bẹ ọlọ́pàá ni pé maybe you just àwọn tó ṣe gangan face àwọn key ones. Àwọn tó kọ̀ dá sí àbí tó lọ ń pè tó yẹn kí ni wọ́n wà involved. Don't put this ones as secondary. Because the justice, it must prevail. Tá a bá ti dákẹ́. Because ọlọ́pàá will tell them, then why are you pursuing other crimes? Other crimes are criminals when you know you can't pursue this. So you are selecting. Adúlù nǹkan tó wà glaring báyìí. Nǹkan yìí lè padà di nǹkan tó máa jẹ́ pé ó máa affect Nàìjíríà gan. Ó lè da ìlú rú. Ẹ kàn máa wò díẹ̀ díẹ̀ báyìí tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tá à ń sọ. Ẹ rí i pé bó ṣe ń lọ yìí. Ẹ rí i pé mo sọ, but they won't blame anybody. Because nǹkan fẹ́ ni pé they want anybody to do something ahead of the police. And they will come back and say, "Can you imagine? You didn't control this thing, you didn't manage this thing very well. You are responsible for the death of these many people." And that is what they will not get from me. Until tó bá yẹ pé wọ́n push ara wọn to the world. They will push the country and the state to that level. Because n tó ń fẹ́ nìyẹn pé do it, engage, do something or throw something out, and it leads into jungle justice and people putting laws into their hands, and they will look for àwọn tó twist here. Àwọn tó wá gbélé ẹ lórí. HB can want to say, HB can want to talk since. Mo rí signal yẹn látàárọ̀.
Ah, okay, sorry.
Jẹ́ kó sáré sọ̀rọ̀ náà, keep us. HB.
Kò tán síbẹ̀ o. Ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ nípa bag fún yín lẹ́ẹ̀kan.
Okay, you spoken before now. Ah.
I have spoken before and in addition also, in addition, ẹ lè ní ẹ lè wábì kọ̀kẹ́ ní ibi tọ́rọ̀ ká yín lára dé, kẹ bẹ́wù lẹ̀, ẹ̀wù tẹ bá bọ́lẹ̀ kẹ tó wọ̀ padà, ẹ máa wo anything can happen o.
I know, I understand.
That kind
I will increase my security when I get back to Nigeria.
That's it, boss.
But when the coast is clear, and when I mean coast is clear, politically, I must sort the issue me. So, ẹ gbàgbé ẹ̀, my own case will be sorted politically.
When the coast is clear, we paddle.
Káwọn lè kàn déédéé pẹ̀ èmi ẹni àwọn. Ká ní wọ́n rí nípa yẹn.
Sorry, YF.
Ká lọ́ rí yẹn ṣe, wọ́n máa jẹ lọ.
YF.
Tí mo ti tátú yẹn, ẹ gbàgbé yẹn.
YF.
Ni.
Ẹ ti understand? So what, it's just like what happened between Bobrisky and his friend tí VDM gbé jáde. So I don't know, I don't just want us to feel that somebody is bashing you or bashing us.
Kid Boss. Kid Boss, let me add to what King King Entertainment have just said now.
I would look into it.
Kò ń ṣe wípé ìyá Mohbad ń pretend. Ẹ get, kò ń ṣe pé ìyá Mohbad, ó dùn mí pé ẹ join live yẹn nígbà tí mo sáré send message yẹn sí yín. Kò sọ pé ìyá Mohbad ń pretend. Ìyá Mohbad mọ gbogbo òótọ́ ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí.
Ó wá ń gbé Wùnmí, ẹ máa gbọ́, ó wá ń gbé Wùnmí ṣépè wípé tí o bá dà mí lórí ọ̀rọ̀ tá a jọ sọ, o ò ní ní ọmọ mi láyé yàtọ̀ sọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. O ò dẹ̀ ní fẹ́ ọkọ mi.
Ó sọ bẹ́ẹ̀.
Yes.
Wow.
Yes.
Yeah, mo gbọ́ gbogbo ẹ̀, yeah.
O ò dẹ̀ ní fẹ́ ọkọ mi, ojú Ọlọ́run ló máa máa wò lẹ́yìn ọmọ òun tó o bá da òun. And Karimo knew of all this. Karimo came up to testify to this.
It was a good conversation.
Karimo wá ń Karimo wá ń sọ wípé gbogbo nǹkan tóun gbọ́ tóun rí lọ́wọ́ nìyẹn lòun fi sọ wípé ká fàyà Mohbad mọ́ra nígbà téṣù kékeré sáré wọ àárín wọn ẹ̀. Are you getting it?
Yeah.
Wow. Hey. Hey.
Ẹ onílé, nǹkan kan náà la ṣe ń sọ. Nǹkan tá a ṣe ń sọ ni pé ìyá Mohbad ó mọ true nǹkan tó ṣẹlẹ̀.
Online.
God bless you, King.
Torí pé yà ó mọ true nǹkan tó ń ṣẹlẹ̀, but torí pé kọ́ má bàa pa òun àti àwọn ọmọ òun tó kù ló ṣe ń pretend pẹ̀lú Wùnmí.
Yes, she said so. Wọ́n sọ bẹ́ẹ̀ náà, she said so. Nínú tí Bukky Jesse play ẹ̀.
Yeah, ó mọ nǹkan tó ń ṣe.
She said òun ò lè jẹ́ kó pa òun.
Yeah, ó mọ nǹkan tó ń ṣe. Now nísìnyìí, àwọn tí Wùnmí bóyá ó ti gbọ́, bóyá ó ti gbọ́, so òun ló ṣe sọ pé woman yẹn kò sí in a safe place torí nǹkan tó play jáde yẹn.
You know what triggered BJ to play that audio?
After this stuff, I will post. Okay, I will go into my backup account. I will post the threat messages. Don't send see the other lady. Kẹ́kọ̀ọ́ kà. Torí mi fẹ́ gbé jáde, but I will have no choice than to ask.
Sir, don't bring it out.
Bring it out. No, no, no.
Sir, Bring it out.
We don't need that. Don't bring it.
Ẹ má worry, ó wà okay, so that when we then they know the level of threat to everybody.
Don't bring it out.
Oh, àti rí àti ẹ má worry, ẹ bá wa, ẹ jẹ́ ká solve eléyìí.
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀.
Ẹ sà, nǹkan tẹ̀ ń sọ yé wa, but we we don't ṣebí we are your team.
Ẹ ní sùúrù, onílé,
Ṣé bí àwọn là ń sọ fún yín pé we don't need it?
We don't bring it out. Leave them.
Wait, ẹ jẹ́ n sọ reason tí mo ṣe fẹ́ ṣe é.
Okay.
A lot of people, their life is at risk. Tí a bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn higher authority ò ní dé, ọ̀ ní dìde sí o.
Ṣé bẹ́ẹ̀ Onímọ̀ wọn ní exactly, yeah.
Yeah, other people's life needs to be saved.
Ṣé wọ́n kọ́ tó bá yẹ kí wọ́n bóyá wàá sí ìṣe mọ̀ pé they can still come for me where I am here. So ó dìgbà tí má ṣe kú tọ́ lẹ́sẹ̀ fi máa wá justice mi náà àbí? So tẹ́ ẹ bá tiẹ̀ wá ro tèmi, tẹ́ tèmi ò tiẹ̀ life tèmi wà important. What about those people? This ordinary kìíní kan wá sórí kìíní mi, wọ́n threaten ẹ̀, ó kúrò lórí call yẹn straight lẹ́yìn tó sọ nǹkan tó fẹ́ sọ. And the next thing, the guy, he didn't even respond, he didn't do anything. Now tèmi yẹn, ọdún kan dùn mí pé kò ṣe pé mo kàn lè fi life mi ṣẹ̀ṣá kí n fi ṣe pé kí n kàn gbéra mi lẹ̀ kọ́ rí kọ́ lè mọ̀, because I won't be able to talk again. Àti lọ, but ẹlòmíà kọ́ máa káwọ́ sórí pé yé, so this guy minute lẹ́yìn tọ́ta mi bá ti lọ, wọn ò dẹ̀ ní rántí ọmọ mi tó wà.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Ṣé mi tí mi ò lè dágbére fún ọmọ tó bá yẹ kó mo plan pé mo ń travel ni, ṣé àti sọ bye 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 fún ọmọ tí mo bí ló máa ní mí lára?
Mr. Yomi, can I just come in, please? Sherry, it's good this happened tonight. Yeah. Tí kò bá ṣẹlẹ̀ báyìí lálẹ́ yìí, people will not really know what other people were going through at the end. It got to a point, to God who made me, I was about shedding tears for Mama Mohbad. Wípé the kind of pain tí woman yẹn go through. It got to a stage, ẹni tó ń bá màmá yẹn sọ̀rọ̀.
Entertainment, please mute, please.
Point, she said, mi lè blame yín ni màmá mi bá sọ pé nígbà tí gbogbo nǹkan ìtẹ́ ọkọ̀ dé Lẹ́kì yẹn tó yẹ kẹ́ ti mú mi, kẹ́ ti fà á láṣọ, kẹ́ ti fojú ẹ̀ gbolẹ̀, bóyá kò ní máa fi ń ṣakọ yìí. Ìyá yẹn ni kí n ti fojú ẹ̀ gbolẹ̀, kémi náà ti kú bọ́mọ mi ṣe kú.
Hey!
Tí mo sì ní àdúrà Tí mo sì ní blessing.
Who is this
Ó dàbẹ́ mọ̀ wọn tá à ń bá sọ̀rọ̀ yìí, ó dàbẹ́ mọ̀ wọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Mọ àwọn tá à ń sọ̀rọ̀ yìí.
Ó ní kí n mú Wùmí, kí n gbòjìgìjì. Ó ní ṣe ká ní pé òun náà ti kú, kóun lè kú bọ́mọ òun ṣe kú.
No, ó ní ká ní pé kọ́, ó ní kémi náà ti kú bọ́mọ mi ṣe kú, tí mo sì ní àdúrà,
Mi ṣe kú.
Yorùbá ni gbogbo wa, ọ̀rọ̀ ńlá nìyẹn.
tí mo sì ní blessing. Ó ní ẹ mọ àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ṣá.
Gbogbo wa tá wà ń bẹ̀ yẹn.
Maybe that is one of the reasons why even Iyabo take a